Olú àgbà ìtàgbà yí mi ká ojú ìmọ̀ mú ha ògùn bọ́ ni mo fògùn mi lálàlẹ́ ọ̀rọ̀ wò. Orí ẹ̀ bá bá rú mẹ́jà rẹ̀ run odòmùdòmù kí lòdò ewé domi ìlà dàbàtà àbàtà ní jẹ́rà. Ọkọ̀ tí mo sọ náà rè ilé o, ṣé wọn náà ní okun mi kọ́kọ́rọ́?
Ọmọ kọjá yìí rẹ o.
Ìbò.
Ọwọ́ inú bí wa. Ajá tó wọlé tẹkùn sọmọ ìgbàjà wọn fi ẹ̀jẹ̀ wẹ̀lú.
Gbàdà níbo lẹ́mìí náà, ògìdìgidi làwọn ògìdìgidi ní bọ́fọ́lọ́fà tó tàbà pọ́lọ́fà níta ọlọ́fà lẹ́ẹ̀mẹ́fà, ògìdìgidi la mẹ́rin, ògìdìgidi la mẹ́fà, mẹ́fà tá a gbàgbọ́ ògìdìgidi ó ní bọ́fọ́lọ́fà tó tàbà pọ́lọ́fà níta ọlọ́fà lẹ́ẹ̀mẹ́fà. Àkọ́kọ́ ta rẹ̀ ó tá sílẹ̀ báríbárí, ó pa báríbárí. Ẹ̀kejì ó tá sílẹ̀ ọlọ́fà, ó pọ̀fà níbi tó ti ń tàbà rẹ̀. Ẹlẹ́kẹta tó ta sójú Elédùmarè, ó fòfò wọ́. Arákùnrin wọn ò bá tiẹ̀ wá sórí ẹni tó lọ́pọ̀ yìí, iṣẹ́ tí mo ti ń ṣe fún látẹ̀yìnwá ó ní iṣẹ́ òun dáhùn lára rẹ̀. Ó sì ti sọ fún mi pé wọ́n gbọ́kọ̀ fún mi. Òun wá gbé.
Farabalẹ̀, tó wá rí ọfà tó ń sọ náà ni wọ́n fi pọ̀. Bẹ́ẹ̀ ni.
Ìwọ́n ta Ìwọ́n ta fà.
Ọfà ọ̀rọ̀ ni wọ́n fi pọ̀. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n mọ iye ọmọ tí ń bẹ nínú ata rẹ̀ ni. Ó jáwọlé gbùrùgbù.
Ó yẹ iye ọmọ atatẹ́mẹ́ náà mọ iye atatẹ́mẹ́ náà mọ amárè àbí atare.
Ata wọ́n lọ jáwọlé gbùrù. Tó bá yẹ pé jíjáwọlé tó jáwọlé ń ọjà ọmọ iye ọmọ tí ń bẹ nínú ata rẹ̀ ni wọn ò ní tọ́pọ̀ mọ́.
Sórí atare, ẹni tí ó bá mọ iye ọmọ tí ń bẹnu rẹ̀ onítàn ya wèrè nu. Atare ìfúnmọ́ tiẹ̀ lábọ̀ lónìí lónìí ní ìgbín lónìí kó fìgbín tọrọ fọmọ ọmọ ayé.
Farabalẹ̀. Farabalẹ̀. Tá ń kọ́kọ́ mọ mi lórí òkè ọ̀dàn.
Òkè ọ̀dàn ẹ, àwọn tó dọ́kì ọ̀dàn lẹ̀ ni wọ́n tó ní ilé yìí kò pè jáde tó wà lọ́wọ́ òun ò mọ èmi kí ní burúkú yìí. Èmi ò jí kùtù bára òun sàárọ̀ ajíjẹran tó lé ajímọ̀jẹran tó lé egun ní ìyá mi ń jẹ́ àìgbín ní ìyá àgbàdo ní fi lọ́rí ìṣẹ̀lú kùtù ẹ̀ lọ́rí pé tó ní ilé ìwà.
Má bínú, má bínú. Bí n bá pè wá bá lòun ò mọ̀, wọ́n pa ọ́, wọ́n gé orí rẹ̀.
Nítorí wọ́n wọ̀.
Kọ́dà kọ́dà ibi tí n bá padà kú fún àdó ní wàá gbórí rẹ̀ kò mí.
Ó yá, jẹ́ àṣẹ bẹ́ẹ̀ lọ́rí pè wá.
Aláàjì, Aláàjì kọ́ni, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kí ni?
Ǹjẹ́ ẹ mọ̀ wèrè rí?
Tá ń ṣe wèrè?
Ìwọ ni.
Tá ń ṣe wèrè?
Bọ́lájì bá yẹ rí.
Ọjọ́rè. Ọjọ́rè ọjọ́ tó lọ́jọ́ yẹn ká kó òun tó bá lẹ̀kẹ̀ wọjà ìmọ̀nà wọn bá ti sáré olùwọ́de ó ti sẹ́ bí wọ́n bọ̀ ọ̀run mẹ́la tó ní bàbá yìí ò nílà ó tó wá ṣe bí ìṣètì ọ̀là ó lòun lọ ń gbọ́ sọ fún tẹ́lẹ̀ kọ́ mọ̀ ṣe ájú òfin tó fi rọpò.
Kí lẹ̀ ń sọ kò yé mi tẹ́ ń sọ bí òye.
Ẹ mọ tí ń sọ ni.
Ọkọ̀ mi mo wá gbé.
Jẹ́ ń sọ̀rọ̀. Ó jáwọlé ń bọ̀ jáwọlé gbùrù. Ó bá ní ọkọ̀ yìí o, òun ló ń sọ̀gùn fún kọ́dì àmsá o, tẹ́ èrò ọkọ̀ o.
Ọkọ̀ èwo náà sọ?
Ọkọ̀ tó
Ọkọ̀ jíìpù dẹ́sẹ̀ gbé wálé ni.
Ọ̀rí kọ́ yẹ mí.
Ọkọ̀ bọ̀gìnì.
Ọyẹ mi pọ̀.
Bàbá láwọn sóògùn fún ẹ̀yin.
Ẹyin ni kọ́dì àmsá gẹ́gẹ́ fún ara rẹ̀ ní sọ̀gùn fún. Kọ́dì àmsá.
Bóyá tí bàbá fẹ́ sọ ni pé ẹ bá àwọn ilé tó pọ̀ tó wà ní láyé bí aláwọn tó jáwé oníṣẹ́.
Mo ti sọ mo ló ṣìnà ni.
Bàbá ṣé ò ṣe ilé ọ́fíìsì ọ̀kan lẹ́ ń lọ.
Ibẹ̀ ni.
Níbi
Ọlọ́run jẹ́ àṣìlè wọ̀ lóòótọ́, ẹni tí mò ń sọ ń pupa díẹ̀.
Ó kú.
Sọ́kọ̀nà.
Ṣé mi kọ́?
Ẹ ti
Alẹ́ rí ògógóró tẹ́ ẹ̀ máa ń mu ni.
Ẹ bá ń sí géètì fún wọn kan.
Ògógóró ló yẹ ìta.
Bàbá dẹ̀ fẹ́ gbọ́ á sẹ́ni owó sí àká nọ́mbà yín ẹ pè fún wa. Ẹ bá ń sí géètì bàbá.
Ẹ dákun, ẹ má bínú.
Wọ́n lẹ́ni yẹn pupa.
Ẹ dákun ó.
Láyé yín, láyé yín, tẹ́ bá tún wá lójú.